Bóyá lẹ́yìn tiẹ̀ mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti fìgbà kan tiẹ̀ darí. Àwọn bàbá wa tí wọ́n jàǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ láyé ìgbà Awólọ́wọ̀ iná wọn lè ròyìn. Ebi Yorùbá bọ̀ wọ́n pé bọ́mọ ọ̀bá bá tàn yóò bá àrọ́bá, àrọ́bá tẹ́ ẹ rí un gangan òun sì ní bàbá àtàn. Ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ́ẹ̀ṣẹ̀ láǹfààní àti máa gbójú wo fọ́nrán wa lórí ìkànnì yìí. Ẹ subscribe, ẹ like, ẹ share, ẹ sì bẹ̀rẹ̀ sí ní máa pọ́n káàkiri. Aago kélébé kan bẹ́ẹ̀ tá a pè ní notification bell, ẹ tẹ̀ ẹ́, èyí ò ní ọmọ ta yín lólobó ń gbogbo ìgbàkúùgbà tá a bá ti ń fi fọ́nrán sórí ìkànnì yìí.
Lónìí, a ó máa padà sí ọ̀gangan ibi tí àyípadà ti dé bá ọ̀rọ̀ ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì tún káàbọ̀ sórí àkọ́tún Ààfin Ìmọ̀ fún tòní. Ààfin Ìmọ̀ fún tòní ni yóò máa dá lórí ìtàn àlàkalẹ̀ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti bí ó ti ṣe yí ìgbé ayé àwọn èèyàn padà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ondo. Láyé ọdún 1950, ètò ẹ̀kọ́ ló wà fáwọn èèyàn péréte lásìkò náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀lẹ́bí nípínlẹ̀ Ondo àti àwọn apá ẹkùn ìwọ̀ oòrùn tó kù ló rọ̀gbọ̀kúlé kí àwọn ọmọ wọn máa ràn wọ́n lọ́wọ́ nínú oko tàbí nínú ọjà. Díẹ̀ nínú ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn nígbà náà nìkan ló sì lè rán àwọn ọmọ wọn lọ sílé ẹ̀kọ́. Ṣùgbọ́n síbẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn abúlé ni ò ní ilé ẹ̀kọ́ nígbà náà. Nígbà tí Olóyè Awólọ́wọ̀ dé lọ́dún 1955, ó ṣàgbékalẹ̀ ohun tuntun mìíràn tẹ́nikẹ́ni ò rí rí. Ó gbé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ kalẹ̀ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ látàrí ìgbàgbọ́ tó ní pé ètò ẹ̀kọ́ ni ò gbọ́dọ̀ rọ̀gbọ̀kúlé bí èèyàn ṣe lówó lọ́wọ́ sí. Nígbà tí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ náà bẹ̀rẹ̀, ọ̀gọ̀rọ̀ ọ̀kẹ́ àìmọye àwọn ọmọ tí kò ní àwọn ohun ìkọ̀wé ló kóra wọn lọ sílé ẹ̀kọ́ láwọn ìlú bíi Oǹdó, Àkúrẹ́, Ọ̀wọ̀ àti Ìkàrẹ́. Àwọn yàrá ìkẹ́kọ̀ọ́ ló kún fọ́fọ́n fáwọn akẹ́kọ̀ọ́ ní wàràǹṣeṣà. Àwọn ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan ní ò tilẹ̀ tún ní àga tàbí yàrá ìkẹ́kọ̀ọ́ táwọn akẹ́kọ̀ọ́ ó jókòó sí, eléyìí tó sì mú kí àwọn akẹ́kọ̀ọ́ náà jókòó síbi tí wọ́n rí lábẹ́ igi ni tàbí lábẹ́ ibi tó lè pa òjò tàbí òòrùn mọ́ fún wọn. Àwọn olùkọ́ péréte ni wọ́n wà lásìkò náà, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún iṣẹ́ olùkọ́ náà nípa gbígba ìmọ̀ kún ìmọ̀ wọn. Àwọn agbègbè tó wà nígbà náà ló fọwọ́sowọ́pọ̀ láti kọ́ àwọn yàrá ìkẹ́kọ̀ọ́ pẹ̀lú amọ̀ ìkọ́lé àti igi òrùlé. Ìgbésẹ̀ akin yìí ló ṣílẹ̀kùn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ, nínú èyí tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti padà wá di olùkọ́, amòfin, onímọ̀ ìṣègùn òyìnbó àti ìmọ̀ ẹ̀rọ tó ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ilé tó ti wá wà ní ipò àìkàwé nígbà kan rí wá padà wá ní àwọn ọmọ tó lè kà, kọ àti ṣiṣẹ́ láwọn ọ́fíìsì. Nípínlẹ̀ Ondo, ètò ẹ̀kọ́ ló wá di ohun àmúyangàn pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe káràmásìkí ètò ẹ̀kọ́ lọ́pọ̀lọpọ̀ títí tí ó fi di àṣà àtìṣe wọn, kódà tó fi dòní olónìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìpínlẹ̀ tó kàwé nílẹ̀ Nàìjíríà, ìpínlẹ̀ Ondo ló máa ń yan yọ láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ ní gbogbo ìgbà, eléyìí tó bẹ̀rẹ̀ pẹ̀lú àlá rere Awólọ́wọ̀. A ò ní rí jù báyìí lọ lórí Ààfin Ìmọ̀ fún tòní. Ẹ tún pàdé wa lórí àkọ́tún mìíràn fún Ààfin Ìmọ̀. Títí ìgbà mìíràn tá a máa láǹfààní àti pàdé, káfírí àtayọ̀ ká fi pàdé. Ó dìgbà kan náà o.
Hello, my people. Na me be Aroyoba. If you never subscribe to my YouTube channel, Agbawabura Biewoseri, you are wrong. Make you go there now now and subscribe. Thank you.
Boost your vitality and unlock your potential with the ultimate sperm booster combo pack. Kick stomach ulcers out of your body with Faforon and Spidex 19. Fight against dementia with Faforon and Salud. Order now.
Graphics promo, strategy too. I go package and well for you. No dolly zone, we dey bring fire. Creative spark where your brand require. Multimedia king, make we take it higher. Aroye Oba na the boss supplier. Oba, Oba, yeah, Aroye Oba. Oh yeah, your one-stop spot. Let's go, we dey run the show. Sure you know. Oba, Oba, yeah, Aroye The show, sure you know, sure you know. From radio wave to social space, content wey dey blow like craze. Graphics, promo, strategy too. Aroye go package am well for you. No dolly zone, we dey bring fire. Content wey dey blow like craze. Graphics, promo, strategy too.
Why Double Red Rose? It fights free radicals, supports natural detoxification, and boosts immune defense. Double Red Rose in the Stout. Looking for a powerful herbal product that supports your body from the inside out? Double Red Rose is specially formulated with 12 powerful herbal ingredients to help cleanse, protect, and energize your body naturally.
Ìrọ̀rùn dé o, ẹ̀yà ìrọ̀rùn ti dé. Carolink ló mú rọrùn tọ̀ yín wá o, ìrọ̀rùn ti dé.
Bẹ́ẹ̀dẹ̀ ọmọ bíi ẹ̀dá ẹgbẹ́ ẹgbẹ́ ńlá, Ọlọ́run má jẹ́ kó ń tọ̀hún sáré kú sórí asán. Báyé bá ti wá ń yí, ká máa báyé yí, bí ìgbà bá ń yí, ká máa bá gbà yí, torí ẹni tí ò bá gbà yí, olúwa rẹ̀ á bá gbà lọ ni. Èyí ló jẹ́ máa ké sí gbogbo ẹni tó rí gbáláwo re kò gbọ́ mi lásìkò yìí láti máa bọ̀ síbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀nà ọ̀la tí yóò wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ yìí. Bọ́gọ̀ọ̀rọ̀ èèyàn ṣe ń pariwo pé ìlú le, bẹ́ẹ̀ làwọn kan rọ́nà gbé gbà. Ẹni tó ní plan A and B, àwọn gan tún wá plan C, torí pé àṣekúnlówó kí wọn náà má bàa wá káwọ́ bọ̀tán lásán. Máa bọ̀ síbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀nà ọ̀la lórí bá a ṣe fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣokòwò tẹ́rẹ̀ gọbọ yóò sì máa wọlé fúnni láì tàpá sí òfin. Iléeṣẹ́ Carolink ló ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ yìí, ọ̀fẹ́ sì ni. Lórí bá a ṣe ń fẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣokòwò ní ó wáyé ní second floor, ATM Plaza, opposite Bode Bus Stop, Báṣọ̀run, nílùú Ìbàdàn.
07085126887.
Ọjọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ yìí ńlẹ̀tọ̀ ìdánilẹ́kọ̀ọ́ wáyé, ọ̀fẹ́ sì ni, láago 10 òwúrọ̀, second floor, ATM Plaza, opposite Bode Bus Stop, Báṣọ̀run, Ìbàdàn.